Lẹ́yìn ọmọ kò sọ ọmọ mọ́. Òkú fẹ́ pa yín sá. Àyà kojú kí white yẹn orí ẹ̀ tètè ní olórí kọ́rọ́ tèrè orí ẹ̀ dìde dúró báyìí olórí sọ́bọ̀ orúwó rẹ̀ sọ́bọ̀ náà orúwó rẹ̀ sọ́bọ̀ náà olórí burúkú. Gbogbo lẹ́jẹ̀ bá pa á ogun ọdún díẹ̀ mú mi. Wọ́n bẹ̀ mí pé kémi pa kémi lọ delete fídíò. Who are you? Kí n ikú máa pa ẹ́ ni.
Àmín.
Kó o ní sóríire.
Àbí o Jésù.
Gbogbo ilé ẹ bá pa á tà.
Ẹ wùlé sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́. Ìwọ́n tó rí ẹ dìde dúró olórí kọ́rọ́ olóbùkún ọmọ. Ẹjọ bá ń double tap, ẹjọ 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 ẹ bá pa á tap. Ah! Ọmọ ẹsọ ọmọ Kòròdú, ọmọ Kòròdú ló lè wọnú DM ẹ. Mo jẹ́ kó mọ̀, mo ní you are mad. Ó ní na me you dey talk say yes. Mo ní once again I repeat it, you are mad, you are mad. Ah! If I catch you, ma block ẹ ni o. Black ass, tó bá sọ, ma block ẹ ni o. If you catch me as a tó ń wáìnì mi, wọlé dàfà ayé dẹrù bá mi, tó ń wáìnì mi. Ó lè fàyè dẹ́rù bà mí, ó lè fẹ́ yẹ dẹ́rù bà mí. Méjèèjì yẹn, méjèèjì mi sọkọ́ mi o, bọ́tòrí ẹ̀yà àtàyè ò lè fi dẹ́rù bà mí. Bọ́lẹ̀ bẹ́ẹ̀, mo yí inú wọn báyìí tí mo sùn nú wọn ni. Ah! Àbólórí burúkú ni ẹ. Wọ́n kí n kó àìsàn ọmọ ẹ̀rú ayá kojú sẹ́ ẹ kọ́kọ́ tí wọ́n sọ. Mo ní kó I tell the woman to send his account number. Kí n kó àìsàn máa dé ka message mi tó sáré lọ rí. Ó ní she said you send it to this account. Olórí burúkú ń wá owó tó fẹ́ fi la píopío. Ayé King White ti bàjẹ́. Ebi ń pa àwọn wèrè, ebi ń pa àwọn wèrè. Ẹyẹ ìfọ̀ wà o. Òkè ebi ń pa King White, ebi ló máa kú. Gbogbo owó jẹ́ ń gbà kò sówó lọ́wọ́ yín mọ́. Sọ́fún yá àbèjì kó wọnú DM, kó send account number, màá rí fund owó ẹ̀ fún. Kò ṣe ìwọ ni mo gbowó lọ́wọ́ ẹ̀. I don't know you, you don't know me. Who are you? Àbókù fẹ́ pàyà ẹ̀.
Oh my God.
King White kò ní bàjẹ́ wá gan mo fún jẹ talkless of ìwọ torí ẹrí sọpọ náà orí ẹ tó kọ ló tó dàbí orí ìṣó, orí ẹ bí ìṣó tó fi ń kanlé. Ah! Ebi ọba arọ ìbọn bínú tó a máa yìnbọn tẹ ọlọ́wọ́ ọba. Àbókù fẹ́ pa yín dábàá gbó. Ó kàn jọlá pé àti èèyàn ti bú ọba Ẹlẹ́gùṣì tẹ́lẹ̀, opportunity ẹ̀ lẹ́ ń lò. Wàláì tàláì súnmọ́ bìlà. If not so, máa sọ full details mi fún yín ni. Wàláì tàláì pé kẹ́kọ̀ọ́ máa bọ̀ kẹ́ ah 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 bàbá yẹn wà tí mọ́tò yín bá jáde bọ́ta náà àdúgbò ẹ̀ kọ́ mi pásítà tó ọba máǹtì báyìí kọ́ block yín, kọ́ block yín. Tẹ bá kúrò ní street yẹn, tàbí mò kí n sọ bá rọ̀ kí wọ́n wà àtọ́ máa fi yín dá. Wọ́n máa jùkò sí mọ́tò yín pẹ̀lú petrol. I swear, last judgement bá máa bó lighter mọ́ mọ́tò yín, gbogbo yín máa dẹmọ sọ́lọ́run last. Ẹ káre bọ́bọ́ mi ṣe rí òun lọ́wọ́ yín máa jó. Débìlẹ̀ náà ní sóríire. Gbogbo yín máa kúkú òjijì ni. China nation ọlọ́run wọ́n fi gàbúrò mi ni ajé ń gbọ́ ibi tó lè là ń bọ́ ọmọkùnrin ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Mi ò jáde, mi ò dẹ̀ rape. I swear, mi ò jáde, mi ò rape. Ibi tó lè là ń bọ́ ọmọkùnrin, ibi tó le òun là ń bọ́ ọmọkùnrin. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tí lè ò ní gbà. Ṣe understand? Anything you like, ẹ ti lọ bẹ́ ajá sórí ògùn, ẹ ti lọ bá rọ kóògùn pa. Àmọ́ babaláwo tẹ́ ẹ gbójúlé ó ti ṣeré lọ sábẹ́lẹ́. Oníṣègùn tí ẹ fẹ̀yìntì ó ti ṣeré lọ Kàlàbá. Gbogbo lé ẹ pàtà.
Wọ́n ti gbọ́jà sórí òkú ṣe gbogbo ẹ̀. Àbọ̀ ẹ̀dà wọ́n fowó yín mẹ́ńtọ́ kéè ní ẹni ò bá mọ̀ gba tí màmá mi bí mi kò lè pé ń kú. Ìwọ ló pẹ̀ bí mi, ìyálà ìyá yín ò ní sóríire. Justice for Mohbad. Who killed Mohbad? What by Mohbad? DNA is a must. Ta ni bàbá baby wù ni? Ojoojúmọ́ lọ́mọ ń jọ bàbá. Èmi ò mọ bàbá o. Ta ni bàbá baby? Ẹ jọ ẹ jọ, wọn ò gbọ́dọ̀ máa rí i pé live video ẹ̀ ń trend o. Wọn ò mọ̀ ju flagging lọ. Ẹ jọ, ẹ má jẹ́ ọpẹ́. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ ní bọ́jú ọlọ́jọ́ lọ. Up ọmọ ṣágà ayé asman ayé, kí ló ṣẹlẹ̀? Go use Naira Marley sand wèrè. Orí ẹ ò pé, ó dẹ̀ máa ya wèrè náà ni, ó máa ṣọ́ṣẹ́ wẹ̀ ni. Ṣùgbọ́n ẹlẹ́mọ̀ọ́rọ̀ sọ ni. Naira Marley sand, Naira Marley bíbejì, ó yẹ kí n máa tákù ẹ torí pé bíbejì ni mo yẹ máa ń tákù ẹ. Kò dẹ Mohbad ò dẹ̀ kú sí Marlian record. Àkẹ́rí fídíò bíi tí Naira Marley ti ń búlì ẹ̀. So Naira Marley kò ṣẹ̀mí, kò ro mí. Gbogbo wọn aláìdá ni gbogbo wọn, ìkà ni gbogbo wọn. Tiger Nation, òótọ́ ni Naira Marley ó bíbejì, kò ṣẹ̀mí, kò ro mí. Mohbad ò kú sí Marlian record. Bó jẹ́ nǹkan mọ̀ ń pa Ọlọ́run, àwọn àtọ́lọ́run lẹ́lẹ́jọ́, Ọlọ́run máa ṣèdájọ́ fún gbogbo wọn. Dandan ni anybody tó bá mọ̀ ń pa nínú kò bọ́ ilé ìtàfojú wa ń rí òun là ń drag ní o ṣàpànà. Ẹjọ, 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 ẹ bá ń tẹ láìkẹjọ mi ò kí ń ṣàpànà ní ìdẹ́sẹ̀ dìdì ní arọ́ mi ò affect brain mi nà. Kò kú sí Marlian record. Tó bá dé pọ́ mẹ́wàá Marlian record ni irú kan ní ọbẹ̀ pa, wọn ò ní rí pa, kò ní gbà kan pa, torí mọ̀ pé wàhálà máa jẹ́ sí òun lọ́rùn. I swear to God. Ẹ̀yẹ wo orú Nàìjíríà sì máa dùn ẹ́, Nàìjíríà sì máa dùn. Ṣe snitch. Ẹ gbà nǹkan tí mo sọ fún yín. Ẹ̀yin tẹ́ bá jẹ́ tìtọ́jú ẹ sí record, ẹ sọ́pọ̀ parọ́ ló sọ bẹ́ẹ̀. Ẹni tó ṣe welcome back láti Amẹ́ríkà tó dà pé wọ́n ń ṣe wake ọmọ kékeré. Ìyá ọgbà. Ìyá ọgbà. Ìyá ọgbà ṣe understand? Ó dé láti Canada, ó ṣe welcome back, owó erí. Ẹ̀yin ẹ wo bí Nàìjíríà sì máa dùn ṣe ń ṣe. Ó fa sìgá kiri, ó gbọ́ tí dání, ó ṣe bí nuisance. Ẹ wo bó ṣe ń ṣe. Nàìjíríà sì máa dùn kó máa jáde lẹ́nu ẹ̀, ẹ máa ti mọ̀ pé èèyàn wọn ti rà á. Kó máa sọ pé ẹ Naira Marley, kí Naira Marley máa bá Wùnmí jà pé Wùnmí kò lọ bá tagbó, ẹ̀yìn kò lọ bá ta drug in your present face. Ó ṣẹlẹ̀ lójú ẹ, kébí kan tó sọ fún ẹ ló ń gbọ́. Yes, ṣebí kan tó sọ ló ń gbọ́ lójú ẹni. Nàìjíríà sì máa dùn. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ká dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán, ká dẹ̀ bẹ̀rù ọjọ́ ọ̀la, kẹsì nǹkan tárúgbó yín máa fi dá. Ṣe ti gbọ́? Ó wá lọ mú gbogbo àwọn ẹlẹ́bọ̀dé Mohbad, ó wá kó wọn tira. Oníbẹ̀rẹ̀ àtúmọ̀dà náà ó ti darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ Nàìjíríà. Ẹ tó Nàìjíríà kọ̀ọ̀kan kò dùn síbi kankan. Ẹ̀já olórí burúkú ẹ tó ń parọ́ pé ó ń bàjẹ́ sí ni. Ìdí má jẹ́ ó bàjẹ́, olórí burúkú tẹ́lẹ̀ ẹ̀wà ojoojúmọ́ ló ń bàjẹ́ sí. Ẹ̀yin snitch, àwọn snitch ló kó tira àti olórí burúkú ti Zlatan ẹlẹ́sẹ̀ kéèlẹ́ẹ̀gì eléyìí gàtàgàtà elétébètè wèrè betrayer, àwọn olórí burúkú ẹ̀dá, àwọn aláyé bàjẹ́ ẹ̀dá. Ọjọ́ tí kí ló ń porúkọ ẹ̀dẹ̀ jáde máa dùn tó wá sí Ṣàgámù àti kò gba gidi nínú club, wọ́n pè ní video club nínú video call báyìí pé wo Nàìjíríà ẹ mo ní wá gbádùn ní ìwọ àti kò gba gidi. Ẹni kó lọ store náà, kó lọ ní wọ́n ta fake aṣọ kan tẹ́mi bá wọn drag nìyẹn kí n tèmi.
Tó bá jẹ́ Naira Marley sí omi àbí tó bá jẹ́ Sam Larry sí ẹ̀ omi lè kún ba. Wọ́n lè pa òbọ̀, omi á kún ba. Àti ẹ̀ máa yẹ̀yẹ́ ẹ̀. Wọ́n á tiẹ̀ pàtó fà wọ́n á tiẹ̀ á jẹ́ ẹ̀fọ́ tí o ṣíaṣíá. Àbẹ́ sin àbóló olórí burúkú ni yàrá ìyá ẹni bọ́. Bíjà mọ́ orúdu o. Ẹgbà nǹkan tí mo sọ, ìwọ tó bá mọ̀ mí wàá mọ̀ pé bọ̀ mi ò gbó mi ọmọ kékeré ẹ mi máa ń lò, máa ń respect èèyàn kan àtẹ tó tó mi tí n bá ti mọ̀ ẹ́ tó bí ẹ lójú mi, I will give you. But ẹni kú mo bá dì í ìfẹ́ mọ́ bí ìyá ẹ ṣe jẹ́. Nàìjíríà ti máa dùgbà tí mo bá di jẹ́ kú. Ẹ máa gbọ́ oṣù ló promise mi o. Nígbà yẹn o, like 6 months, òun fúnra ẹ̀ ló test mi o pé gbogbo nǹkan tóun ní kí lọ bèrè, jẹ́ mo ti lọ bèrè, mo dẹ̀ sọ fún un. Òkè tágbára bá tiẹ̀ lè gbé wa tiẹ̀ sọ pé iye báyìí, like 6 months, ó lè tún reply mi, "Send your account number." Dídí mo ń sọ̀rọ̀ kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní fáyà àwọn nípa aṣọ wèrè kan tó ń wá kiri. I swear to God, lazy man. Olóhùn Nàìjíríà sì máa dùn. Ibo ló ń dùn sí? Abẹ́ ti yá wèrè. Nàìjíríà kọ́kọ́ ò dùn. Nàìjíríà tára ń ní wọ́n tí wọ́n ń pariwo ìdí má jẹ́ ó bàjẹ́, ìdí má jẹ́ ó bàjẹ́ ló wà. Ó kàn ń support àwọn snitch. Yes, ẹ jẹ́ ká bá wa sòótọ́ ọ̀rọ̀ o. Èmi ò wo orí ẹ dẹ́ndẹ́. Olóore mi máa locate mi, ó máa ṣàánú mi. Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá ká ẹni yín, ọ̀nà máa tẹ́rọ̀kì. Ìgbà tá a béèrè ẹ̀pù lọ́wọ́ àwọn kan tó ń ṣe, Ọlọ́run dá ẹlòmíì wá. Ìgbà tá a tún ní pé a béèrè pé a nídìí fóònù tẹ́fẹ́nu tọ́ra yín, Ọlọ́run tún dárí ẹlòmíì wá. Wọ́n tún ra fóònù. Bẹ́ẹ̀ bá nìkan táwa ń ṣe òdà, ó ń dùn mọ́ àwọn kan nú. So ẹ lè sọ fún mi pé nǹkan báyìí kì í máa ṣe tó mọ̀ pé nǹkan tí mo bá yín pè, mo wà lórí right and it is true. Ẹ gbà nǹkan tí mo sọ fún yín. Nàìjíríà sì máa dùn snitch ni tó sọ jáde lẹ́nu. Ìwọ tó ní ẹ̀hún mi ló pa, má bínú, ẹ jẹ́ ká lọ sí Mohbad. Ìwọ tó ògùn ló máa pa ẹ́. Ẹ̀yin ọmọ ilẹ̀ òkè tó jẹ́ pé ògùn lẹ máa ń polówó, jẹ̀díjẹ̀dí ọ̀pá ẹ̀yìn, ògùn lọ́mọ polówó. Àwọn olórí burúkú ni ẹ́. Tí ẹ bẹ́ ẹ bẹ́, if anything happen to my account, gbogbo àwọn Nàìjíríà sì máa dùn yẹn, account wọn máa run down. Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n anybody tó ti fẹnu kọ́rọ̀ Mohbad, ó máa jẹ́ síásíá. Èmi ọba wọn ní nígbà téèyàn 300 bá report account at once, ìyá ẹ ó lè rí gbà padà, wá disable ẹ. Abẹ́ sinwi. You think I dey play with you? Gbogbo never part time. You think I dey play with you? Abẹ́ ti yá wèrè, abẹ́ ti yá wèrè. Wọ́n pa odidi ògo, odidi ògo yìí. Olórí burúkú gbogbo yìí. Taba combine down together, tí gbogbo àjọ lo one voice, ṣé ibi àjọ sì sí kò tún ní jáde tipẹ́tipẹ́ ni. Olórí burúkú, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìkà, ẹ̀yin ọ̀dájú, ẹ̀yin apààyàn, ẹ̀ tí ẹ̀ ní woman feeling. You are all wild animal. Ẹ bá pa tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá pa tap. Ah, wọ́n sọ pé kéde dákẹ́, ó dákẹ́. Wọ́n ní kéde dákẹ́, ó dákẹ́. Wọ́n ní kéde dákẹ́. Báwo la ẹ fẹ́ tètè rí justice? Gbogbo ilé ẹjọ́, ẹ bá ń pa tap, ẹ jọ̀ọ́. But gbogbo wa bá come back down together, tá à ń pariwo wọn, ẹ́ ìyálà ìyá wọn, wọ́n máa sọ̀kọ̀. Wọ́n ti fowó rà ẹ̀, wọ́n ti fowó rà ẹ̀. Ẹ̀wúrọ̀ àwọn Nàìjíríà sì máa dùn yẹn tó yẹ kó jáde lẹ́nu rẹ̀. You want to say they can't silence me unless tó bá pa mí, tí bá kú. Gbogbo ajáde náà bẹ́ sórí ògùn òrùn ẹ̀mí. Jẹ́ ń tọ́ra rẹ̀ kí fàṣẹ tó máa dẹ́yìn ọ̀run apàrà alágẹ̀mọ́ bá dá lórí ìṣàkè ń gbà. Kí ìgbìsú tó ń fàyà rẹ̀ kó, kí jàpá tó máa fàyà rẹ̀ kó. Gbogbo nǹkan tẹ́ bá lọ ń ṣe, orí ilẹ̀ máa fi máa gbẹ́rù yín. Abẹ́ ti ya wèrè, abẹ́ ti ya wèrè lórí bá a sóòótọ́. Ṣé kú tó pa ọmọ ìṣe nǹkan tó da ni? Ṣé ẹ mọ̀ pé ṣe lẹ́tù àwọn ìjọba yìí, ẹ mọ̀ pé ṣe lẹ́tù, ẹ mọ̀ pé ṣe lẹ́tù ń gbé àwọn kan léyìn pẹ̀lú gbogbo nǹkan ìṣá? Ẹ mọ̀ pé ń gbé àwọn kan léyìn ni? Ẹ bá ń dáwọ́ bo láìkì yẹn jọ.
Ẹ mọ̀ bá ń gbé àwọn kan lẹ́yìn ni pẹ̀lú gbogbo orí burúkú tẹ̀ ń ṣe. Ẹ̀ ń gbé àwọn kan lẹ́yìn, ẹ̀ ń gbé ní lágbájá ṣe ó ṣe gbé bọ̀. Eléyìí tá a bá gbà wá ara wa lẹ̀ lọ́wọ́ yín, tó bá gbọ́ pé àwọn tó ṣe wọ́n ṣe antibiotic fún wọn, àwọn kan lọ sẹ́wọ̀n, orí wọn máa sí kọsọ̀. Kò ń ṣe torí èmi, torí ọ̀la ni, kò ń ṣe torí tèmi. Èmi ò kọrin mi kàn ní fẹ́ lọ gbé Lẹ́kì, mi kàn ní fẹ́ lọ gbé lẹ́kọ̀ọ́. Ẹ́ Ìjẹ̀bú rí mẹ́kù sí kí n kúrò Ìjẹ̀bú mi la Amẹ́ríkà àbí London, I got passport. Àwọn anti justice náà ló ṣe passport fún wa tó fẹ́ fi rà wá mọ́ra. Ẹ̀yin tèmi, mi ì lu visa sínú passport yẹn. Tó bá ní wá gbà á, mo ti lọ ṣe capturing kọ́kọ́ dẹ̀ pé mí nì. Ṣé ń gbọ́? Mi ì lu pálí sí. I will do another one. No. Mo máa sọ fún wọn, mo máa lọ bẹ̀. Gbogbo ilé ìjọba pàtàkì wọ́n ti ń flag. Ah, ẹ̀ wọ́n ti ń flag o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ah, wọ́n ti ń flag show yìí gan gan. No be small, no be small. Gbogbo lé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ má jẹ́ kó já àárẹ̀. Olórí burúkú làwọn pípù yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá ń tẹ like, ẹ jọ̀ọ́. Olórí burúkú, ayé wọn ti bàjẹ́, ayé wọn ti bàjẹ́. Bá ń tẹ like, ẹ bá ń tẹ like, ẹ jọ̀ọ́. Ẹ bá ń tẹ like yẹn, ẹ bá ń tẹ, ẹ dáwọ́ bò ìyálàyà wọ́n súnmọ́ wọn, ẹ fi lé wọn pa. Bí like bá ṣe pọ̀ sí, tó bá ń flag so, ẹ mọ̀ pé mo ti block gan. Nǹkan tó dẹ̀ máa ṣe nìyẹn, wọn ò ní fẹ́ máa comment, wọ́n máa flag, wọ́n máa flag live yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ah! Adẹ́fíyàn sáyẹn ẹ̀fẹ̀mẹ́ tó kú ẹ̀yìn olóbùkún ẹ̀dá. Ẹ̀ẹ́dẹ́gẹ́kú if anything happen to my account. Wo ẹ̀yin tẹ́ bá borí kù ẹ lé ní bílíọ̀nù bílíọ̀nù kún ẹ. Abẹ́ ti yáwé lórí Justice for Mohbad, mo ready. Àfi tẹ́ bá pa mí, ẹ kẹ̀lé ré mi pa. Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ pa tap, ẹ pa tap, ẹ pa tap. Ẹ ní sóríire ayé. Who kill Mohbad? Olórí burúkú Ìyábọ̀ Òjó lọ ń kúnlẹ̀ àti Tonto Dikeh. Kí ni mí ní ìkúnlẹ̀ wọn? Ẹ Ìyábọ̀ Òjó sọ pé CCTV ó ìwà nù park kò wà connected. Ìyábọ̀ Òjó, ẹ tó yẹ kó rí bẹ́ẹ̀? Tó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo àwọn people yẹn, ọmọ ìdájọ́ tó máa gbà lọ́wọ́ lọ́wọ́ máa lọ fàáfàá lórí ikú Mohbad. Ẹ má rí o. Ó jẹ́ máa ń gbà ládùúrà ní pé kí Mohbad tiẹ̀ yọ sí mi báyìí, wọ́n náà wọ̀n Ọlọ́run, wọ́n náà wọ̀n máa gbà ládùúrà kí Mohbad yọ sí mi wọ́n náà wọ̀n, kó jẹ́ náírà tí a máa gbé Gẹ̀ẹ́sì jù. Ẹ bá dọ̀bútà, ẹ bá dọ̀bútà bẹ́jọ. Wọ́n flag kan, olórí burúkú ni wọ́n. Wíwá tó ti ń lọ 400. Ẹ so ẹ ká lẹ járe, ẹ kújọ mẹ́ta. Ẹ̀yin olórí burúkú, ẹ bọ́ fọ́ o, mo fọ́ fún yín, mo dẹ̀ bẹ̀rù anybody. Ṣáàjú gbọ́, mo bẹ̀rù yín. Anything kan tó bá ti wù yín, òun ni kẹ́ ṣe. Anything àrà tó bá ti wù yín, òun ni kẹ́ dá. Ẹ máa bọ́ lọ́hún bẹ̀ tó bá yá. Kò sálágbára tápá lọ́hún ò lè ká. Yes. Àdàbí tí bá ṣe bí, àdàbí tí bá lónú méjì pẹ̀lú Justice for Mohbad. Ìgbà tí mo lọ ṣe fídíò pẹ̀lú fẹ̀ràn, ẹ mọ gbogbo àwọn tó ń bá mi pò ní. Àwọn èèyàn kan ń bínú pé ọba àárọ̀ ti gbowó, ọba àárọ̀ ti gbowó, ọba àárọ̀ ti ṣe ọkàn. Owó ọlọ́gbà kó bá kọ̀ lábí kí n betray Justice for Mohbad. Ọlọ́run ọba tó dá mi kó pè mí sọ́dọ̀ àsáàpù kó má pẹ́ rárá. I'm not a betrayer.
I'm fighting for justice for Mohbad. Who kill Mohbad? What kpai Mohbad? DNA is a must. Ta ni bàbá bébì? Ojoojúmọ́ lọmọ ń jọ bàbá àwọn flag sóyún. Ó lọ fàjù. Ẹ gbé màmá àwọn aláyé bàjẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀, bí bá ń padà wáyé, bí bá tún padà wá, tèmi máa tún padà yarọ. Ọlọ́run. Bí bá ń padà wáyé, bí bá tún padà wá, tèmi máa tún padà yarọ ni. Mo gbà á ládùúrà pé tí bá tún bọ̀ kí n tún yarọ, kẹsẹ̀ mi tún yí dande. Ẹ ní soríire.
Bàbá bébí.
Ajé ń gbọ́, ẹ ní soríire.
Àmì bàbá o.
Tẹ bá bẹ́ẹ̀ máa kú. Èmi ọba arọ mo sọ bẹ́ẹ̀. I no fall for your papa. Mi ò fọ́ fún yín.
Àmì bàbá bébí.
Ẹ èmi mo sọ bẹ́ẹ̀. Bí bá ń padà wáyé, bí bá tún padà wá, tèmi máa tún padà yarọ ni. Tí bá ń padà ń bọ̀, máa tún yarọ. Kí n wá ní 500 kún ẹ, na disable I go still turn to. Ìgẹ́rìsì, wọn ò ní sọ rísì yẹn fún mi. Wọ́n flag show mi gan. Báyìí ní viewers tó 40 rows, 40 rows mo gbà. Wọ́n kà máa bú apá. Ẹ má tẹ gift omi ìfẹ́ gift ẹ jọ. Mo ò torí gift ṣe láìfo. Ó pè mí kéèyàn fún mi náírà gan. Olórí burúkú ọmọ tó máa ta kọ́ ìlú gbó wa lọ. Táàrò owó náà gbà. Kò ní bàjẹ́ kẹ́, kò lówó lọ́wọ́. Kò lówó lọ́wọ́, kò ní nǹkan jẹ, kò léèyàn lẹ́yìn. Èmi mo léèyàn lẹ́yìn jùlọ. I swear to God, ìyẹn kẹ̀. Ngbọ́dọ̀ ti mọ̀ ìyá ẹ̀. Ẹni tó ní ìgbà tẹ́mi mọ̀ òun ní lásù pé mo kì í máa ń ṣe gbogbo ta ló mọ̀. Ó lóun mọ èmi bó mo ti mọ̀ ìyá ẹ̀. Kò ní bàjẹ́. Ẹni tó pé tí n bá mú wo wọ́n ń sọ burúkú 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 burúkú. Wo kọ́kọ́ lọ jáàmù ẹnu Ṣàgámù tí ó ti ṣòfò. Àbólórí burúkú ni ẹ. Kò ní bàjẹ́ ẹranko. Wild animal. Ẹ̀yin tẹ́ bí ẹjọ́ kájọ fọ̀rọ̀ jómi tó rọ ọ̀rọ̀. Ẹ send request. Ilẹ̀ ti ṣú, generator mi ò ní pẹ́ kú. Ẹ jọ. Epo 77 pay mo rà ojoojúmọ́ tiẹ̀ sú mi lónìí. Ẹ̀mí mi ò gbé, ó ti pọ̀ jù. Every blessed day 77,000. No, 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 no. No. Ìwọ tó bá jẹ́ ọmọ kékeré, má send request o. Ìwọ tó bá jẹ́ ọmọ kékeré, má send request, má jẹ́ kó wá ká ẹ mọ́lé o. Request, má jẹ́ kó wá ká ẹ mọ́lé o. Dr. Sam,
Ọba àárọ̀.
Kí ló happen?
Adé ọlá mi.
Adeleke.
Bàbá, why you dey para now? Why you dey para? Mo rí fídíò ẹ̀ sí tó ń para fún Sam Larry náà.
Pé àbúrò Sam Larry lẹ́yìn.
Ẹ̀gbọ́n, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ jà, brother.
Ẹ̀gbọ́n, tó nìkan tẹ́ ń sọ ajé, mo support yín pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí.
Wọ́n tó bá yé.
Wàláì, ẹ nà ẹ mọ̀ pé ẹ kì í sọ̀kan fún yín, nǹkan tó wà Nàìjíríà yìí pé ẹ mọ̀ pé kí Nàìjíríà ṣì máa dùn kí má nìyẹn tó wá sí Nàìjíríà, ó ń sọ wọn pàtó kọ̀ọ̀kan kó tó di pé wá bọ̀ bí má nìyẹn ṣe ti wá sí Nàìjíríà tó yẹ pé ayé ló ń jẹ lọ́tún ló sọ, ó ń jẹ lọ́tún ló sì kò jẹ́ kí má nìyẹn sọ nǹkan gidi tó yẹ kó sọ wọn.
Nàìjíríà máa dùn.
Ẹ Nàìjíríà ṣì máa dùn ní. Ẹ
Kò sínú ọmọ ọbọ̀lẹ̀ ń bẹ̀.
Ẹ̀gbọ́n yẹn ti di snitch jàre, wọn sọ̀rọ̀ dáadáa bóyá ẹ̀kọ́ yẹn sọ̀rọ̀ mọ́ ṣẹ́rí ìgbà tí Portable àti Zlatan tọ́jọ́ ní issue ní bí abẹ́ last week. Ẹ̀gbọ́n kan tó ń sọ kò lè sọ̀rọ̀ sí the right place torí pé ọ̀dọ̀ Zlatan ló wà tó sì ń jẹ. Ẹ̀gbọ́n wọn náà nǹkan tí màá nìyẹn ṣe ń ṣe bẹ́ẹ̀.
Jáàmù ṣàkóso Àwọn ọmọ ilẹ̀ òkè ní àwọn ọmọ ilẹ̀ òkè ògùn ló máa ń polówó ògùn.
Ẹ̀rọ ajé ẹ̀rọ páyìn ẹnu wọn dùn kúnú kọ́ polówó.
Ẹ̀gbọ́n bọ̀ tó ń rí dẹ́kọ́ lẹ́ẹ̀kan ẹ̀ máa láìkẹ́ tó kọ́ sí.
Àwọn òṣèṣe rẹ́kọ̀dù ẹ̀ kó máa gbọ́.
Alá ẹ̀gbọ́n ajẹ́ má wọ ìlú yìí ẹ̀gbọ́n mo yìí fẹ́ tẹ̀bẹ̀. Máa ń láìkàn ọmọ Ṣàgámù yẹn bọ̀ tẹ̀ wọ́n kọ́ máa ń báyọ̀ ni. Àwọn ológun ló pọ̀ jù mẹ́rin.
Tó bá fẹ́ wá síbẹ̀, àlùjọ ríra wọ́n rí mi.
Wọn kì í gbọ́ pa, wọn ò tẹ̀ kí ń gbọ́ wọn ní rárá kí ṣe wọn kọ́ sáré pààyàn lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n rí mi lójú.
Ọba arọ, mo fẹ́ rí ẹ o, mo fẹ́ rí ẹ o, wà lọ́sùn.
Ẹ́.
Ẹsẹ̀ D.
Dí.
Kolos that killed MOHBAD. So now, Oba Elegushi's people, they are all over your platform, you people, everybody's platform. I want somebody to take this message to him tonight. That for him to call this lady and tell this lady that it's Kolos that killed this boy, then obviously she should come out and let the public know and let the system know that this is what killed MOHBAD. Based on the toxicology and autopsy result we have, they never said it was drugs that killed MOHBAD.
Atayo.
So for Oba Elegushi to have the nerves to call somebody, "You are wasting your time," is they know what killed MOHBAD. And Oba Elegushi need to help our mental health and help everybody to come out openly and let the system, the government, everybody know that this is what killed MOHBAD. And he need to give us his founding, how he arrived on saying that it's drugs that killed MOHBAD.
But the thing is this, right?
Yes, sir.
What should happen is this. I think maybe he should be petitioned, Oba should be petitioned on that basis.
Police go listen.
He has to prove the same way he proved that Arifa could defame him.
Maybe something.
He is also defaming.
Yes, sir.
He's defaming the death, he's libeling the death, he's cyber stalking the death. How did he know that MOHBAD was killed by drugs when autopsy results say cause of death unascertained? Well, how did he know that MOHBAD was killed of drugs? So now it's a counter petition that will counter his own petition. Same reason he was going after people, they cannot go after him too. He will see what he doesn't know. He open his mouth to say what he doesn't know. Then they can, I mean, whoever that have this information, I mean, where he said so, use that to sue him too, to drag him out and have a case with him. Not all this nonsense that is ongoing.
Yeah, I sent that to Bankole and Smith because I heard it when Yinka said it is all over the platform. People recorded it and posted it. I sent it to Bankole and Smith. Action need to be taken. We need to take an action on that right away because it's obvious that this man know what killed this boy, and that's the reason why he's getting so much involved. For me, he's getting so much involved in trying to for people to not get.
I don't know. You may end up dating this Oba Elegushi. I don't know why you are so much into Oba Elegushi. Why are you obsessed with Oba Elegushi?
No, I am. I already told him I am open. He's an American citizen. I accused him. I don't accuse him. I said openly that he know what.
Want you guys to date? I may end up having a date. How about that?
No, I don't want to have a date with him. I want him to pick up a case with me as an American citizen. Let him come. My voice is loud and clear. I am ready to drop my lawyer's name. If you want to sue me, then I can pick up a case with him as an American citizen. He killed MOHBAD. He know what killed MOHBAD, and he's involved in what killed MOHBAD. I can say it anywhere, and I want him to come and sue me.
Don't say what you don't have evidence. Don't say what you don't have evidence, so be careful.
No. For him to say, no.
I mean, that's your assertion. I understand. You are certain.
Okay, you see, we have a law we follow here in America, okay? You see, there's no way for me to say this. I've talked to lawyers. You see that petition that says That petition of Mohbad's going around in everywhere. Believe me, honestly, if he's in America, you see the name of those people on that petition, they either come out of bond with huge amount of money, huge, not small money, or if they can't provide their bond to come out, they're going to be behind the bar till that case go to trial. And how would they come to court? Their hand is going to be chained to their leg, to their waist. That's how people like that will bring to court. So Oba Elegushi, the system, is American citizen. He lives in America. You understand? So there is no way Oba Elegushi's name is not going to be popping up in this justice. You understand? In this whole case of Mohbad, and there's no way he can deny it. So when I say it, that petition says it all, and Ayanyinka's voice now says it all. He says it all. And the way he's terrorizing people is a red flag that to show that he knows something about it. You see, truth need to be told. You know, I know you don't like controversy, but this is not all about controversy. I can say it anywhere and put it in my pocket, and I challenge him. Come to America and sue me to court. Then I'll put out my evidence. Mohbad put a lot of evidence on this particular person out there. Mohbad Music said it all. So the only way he can stop us, you know, accusing him is to go and wake the dead so that he and his Mohbad can face each other. Then we back down and watch the show. But now, there's no way. His Mohbad is gone. So we are going to keep on calling his name till he do the right thing. And he's not ready to do the right thing. Keep on telling people you are not going to get justice.
Is anybody going from our country to witness the Arifa and Veron case tomorrow? There's a court case tomorrow, Arifa and Veron. Is Comrade Moses going to be there?
I don't know. I had to talk to him and see.
He's listening. I'm asking him. He's listening. He's here.
Okay.
He's here listening. Comrade Moses, are you going to broadcast from the court tomorrow? Okay, continue. I don't know. You just joined.
Okay.
So, Susie, what's going on?
Nothing is going on. I am just so
Your voice became clearer and stronger.
Yeah, that is my profit. That's what I gain from Justice for Mohbad.
Are you still getting dragged by your, you know, you are not controversial. Now you're okay with the controversy, right?
You know? You see, when I decide to say I don't want to talk about anybody anymore, let me focus on what I think I can do better, which is to do my founding and try to get justice. Because when I keep on talking about these people, it's a distraction for me. So I really don't want to talk about anybody anymore. Let me focus.
For Justice for Mohbad.
Sorry?
You mean people for Justice for Mohbad?
Mm-hmm.
People like Lady Harris and other hosts.
No. You know, like the usual people that we normally drag, you understand? For me, they are distraction. You know, the main people that commit this crime, they are the people that we should focus on, and the government that is trying to hide the evidence. You understand? Those are the people we should have a fight with, not each other. So to me, fighting each other, you know, is a distraction.
So I try to change my method of how I'm going to fight the justice.
Like you repented.
No. It's not that I repented. You know, when you deal with people on one-on-one, and you see the truth and the truth is not being told, sometimes it gets somebody really, really angry. And I see that getting angry is not going to help me, you understand? So I just decided to change my method. I won't let anybody get me angry, but I know I have something, and let me work with that thing I have to see if I can get somebody to come down, to bring somebody down, towards this justice. So I think, and that is working for me better. I don't have problem with anybody, but I choose to not call some certain people's name. You understand? Whatever they are doing is not going to stop me doing what I'm doing.
Like whatever they are doing, it's not going to stop you from what you are doing.
Yes.
So
Yes, sir.
So you just leave them like that, no matter how they drag you.
They know who to drag. You drag me too much, I press my button. I know what to do to silence you. So I'm not easy for people to drag anyway.
So you mean all these guys who are witches and wizards who pray to their gods before they come to TikTok? I mean you know how to get them?
I know how to get them.
You know how to get them?
I know how. Yeah, I do.
Can you help us get the anti-justice the same way? Since 9 months, why have you not gotten the anti-justice?
The anti-justice, they know themselves. You know, they know themselves and they know we know them. You understand? Some of them who parade on the street of internet, we know exactly where each and one of them live. We know what they do for living, but it's not part of the justice. You understand? You know, some of these people, they push somebody to go and dig them out. And when you dig them out, you know where they live, and you're like, okay, they are just coming to justice to make a hell of noise. But if you started putting people's information out there, people's full name out there, that's not part of justice, but that is what they push some of us to do. So when you know that this person that is coming to struggle for power on the street of internet, at the end of the day, this person is who this person are behind the scene, it doesn't want you standing, debating or arguing with that person, then you back down. That is what they push some of us to do. So that's why sometimes you see me, I don't want to struggle with a lot of people, because some of us come up here, we talk big, we talk that, we talk that. Some of them are empty drum, boom, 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 like this, empty drum that is just making too much noise. So I feel that is not necessary. That's not justice for me. So I'm not going to go that route with anybody, but to just satisfy my curiosity.
Are you saying that you know how to get, are you saying you know how to get their name and get it posted?
Of course.
Why have you not gotten all this anti-justice name and posted?
No, that's what I told you. I feel that if I started going that route, I am going to change the narrative of justice. It's like me going all the way to where Oba Elegushi have his condo in New York, and I have the address, have everything in New York, and have it here, right here with me, and I beginning to post it. This is where Oba Elegushi have his condo in New York. This is where he lived. This is his apartment. Then I post it. What will I gain? I'm fighting the justice for MohBad. You understand? That's not part of justice for MohBad. But sometimes when you do things like that, you do it out of curiosity. You understand? So that when you talk to the person, you know where to place the person.
So You know you have a beautiful voice.
Really, I have baby voice anyway.
Hmm? You have what?
I have baby voice.
Yes, you have baby voice. You have baby voice. And why were you not into this protest? So this Yes, tell me the truth.
Today's protest.
Why were you not?
Anyway, today's protest is I'm going to go more like how many hours away from me. I have a little girl at home that I can't leave. You understand? So, and I feel this it's not something that I want to be there. I think I'm doing enough. Like the guy I was talking to, I called him twice already.
Come on, are you, are you on camera?
You know, he has to.
I mean, or maybe you're not. I mean, okay. Are you, don't
I'm inside my blanket. I don't want to come on camera. I'm on inside my blanket.
You don't want, You don't want to come on.
No, I'm not coming up. I'm inside my blanket.
I see. Go on.
Yeah. So I was keeping touch with them, and it's okay. They did well. And a credit to what we're working on right now for us. What they did today is a credit, a very good credit for us. It's an avenue for us to get to what the next step we are going to take on the lab, which hopefully by next week, next step should be out. Yeah.
Hello.
We have two volunteers already that go to Georgetown to see the Attorney General by next week. So that's good.
So you guys are gonna see the Attorney General next week.
Yeah. For Attorney General, then we're probably going to prepare.
Hi. Susie, my love, how are you doing?
I'm good. How are you?
No bad, no bad. I'm just saying hi. Why are you bringing up Brianna? Just go home.
On your camera, in Europe.
Me? I don't have that level.
What level?
I don't have the required level for that.
You have.
And aside that, I can't even turn on my camera. I'm just driving home, looking so.
You haven't turned your camera.
I've never turned on my camera before. I don't have the requirement.
No, you have. You have. You want me to turn you on?
I don't have. Huh?
Did I turn you on so that I can see you?
Oh, no. Don't tell me on, please. I'm just shy about
Susie, go on, Susie.
Don't tell me on, please.
Yeah, that's it. So, like, to update people, what they did today is a credit to it's going to enhance what we have in stock.
Appreciate Muyiwa.
So
I mean, for tell me what Muyiwa did. I mean, appreciate Muyiwa. Go on. Tell me the things that Muyiwa did well today.
I appreciate him to boldly come out and challenge people. That was a good move by him. I can see the frustration in his voice, but what I noticed, I think it's not radical enough for this justice for Mohbad. He don't have the energy. Despite that I appreciate him, the energy is not there. I think that is the, I clearly see part of his problem. I think, I'm sorry to say.
You diagnose him. You diagnosed him.
Yes, I say part of his problem that we are struggling with is displayed to me, is being displayed today. You understand? There are some things that he's struggling with. This is my own opinion for what I see today.
You mean like a disease, like disease?
No. What I see today, what he's struggling with, it's not like he don't want justice.
What he's struggling with, he wants to be in the command of this justice. He don't has the personality, not the personality. He don't have yes, to put the word that will make people, I don't know. He don't have the way he structure his word is not like the person that's supposed to champion a movement. I can't call
Musician. Do you think he speak like him? Do you think when looking at him, he's good as a politician, musician?
No. He's not good as a politician. He's not good as a musician. He's a laid back. He's a laid back.
Wait, wait, wait. I said three things. Is it good as a musician, politician, or freedom fighter? Which one?
He's not fit into any of them. He's not. He struggle with his word. He's not even fit. To me, I think he's a very quiet person. To me, what I see today is a very quiet. I'm quiet, but for what I see today, is a very quiet person. And sometimes, when I started this justice, putting my word together, sometimes you're like, "No, no, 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 Susie, this place is not meant for you." You understand? When they started trouble, sometimes you tell me, "Okay, Susie, you have to back out." I understand because I struggle to put some words together. You understand? I see that in him. So I'm going to classify him as a very quiet person.
He should come more to my platform to get himself built up in this area.
Yes. If really he wants this justice, I'm going to advise him open more to people that is radical and where you can have more challenge. You shouldn't go to where people will be petting him and saying sir, sir, sir to him. You should go to where he will be challenged and he will face people one on one. You understand? Not people to be coming out and defend him when he make a mistake. You understand? Because that is what I'm going to give what belongs to Caesar to Caesar. He want this justice, but he don't know how to go about it. You understand? There's a manipulation, people manipulating him, and that is what is always happening to quiet people. No too much exposure. There's not the bottom truth. Mr. Muyiwa has not too much exposure.
But Muyiwa lives in America. How come he doesn't have exposure?
Yes, like I keep on saying, it's not everybody that lives in America that make the dollars. You understand? That's example. It's like it's not everybody that goes school that pass out of school. School will not pass out of you. Sometimes you might be educated, but the education is not getting into you. You understand? So some people are just typical born to be antisocial. You might live in a city and all that. It happened. We have Americans, we have black Americans that refuse to come out of that their hood, their ghetto hood. You can take them to Hollywood. But you see that hood, they must go back to hood. So if you can just stopping glitching to all these people that is a problem for him, and come out and say, "Hey, this is where I'm lacking at, and help me." You understand? I'm truly for justice. I think a lot can be done. All of us that came into this justice, some of us, we don't like talking, but hey, today we are talking like parrots.
I mean, I was telling myself it will be difficult for you, especially at the time you joined. Your voice was very tiny and very, you speak as if, I was thinking maybe, I mean, maybe you having challenge, voice challenge, and I have to give you special time. But later, the area, the things you are hammering on, these are things that can shake people, that can take them, that can make them unstable. I will say, your voice is not strong. You don't have voice for this, but you are overstepping. You are going to areas where if it backfires, how would you stand it?
That was my worry. But I mean, you have watched carefully, you have seen how it is done, and you've got yourself in it. Did you do your voice training, like drinking hot water just to catch up, or it just came naturally?
You know, like
How did it happen?
Initial stage that was talking, I keep on losing my voice every week. You understand? I keep on losing my voice every week. At a point, my voice will just disappear. So I started taking a lot of ginger tea and black tea, a lot, and with lime and lemon. So I don't experience that anymore. Sometimes my voice will just disappear. The initial stage I started.
Riano, people say you are blushing. What happened?
She have a nice voice.
Oh, so his voice is, oh my God. Susie, your voice is tempting Papariano now.
Hey, yeah, right.
My voice puts everyone under control.
Oh my goodness, that's nice. You need it sometimes, though. But you said something else, Susie. You said Mr. Muyiwa needs to come on, you use that phrase, and I want to use it back. On how do you put it? Is it rugged or whatever? You use a phrase.
Yeah.
Radical.
Yeah, to be more radical.
It's not rugged. You use a phrase.
Radical.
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 Are you saying Papariano is radical? Maybe it needs to come on Papariano's because he's a radical man too.
You see, Papariano is radical for justice. When you hear a voice of somebody that is test for something, each time I see Papariano speaking,
Rascal, to be rascalized is something radical. Anyway, go on.
Radical, that, yeah.
That's what you said.
Each time I see Papariano talking, I see radical. When they say radical for Jesus, it's like, you see when these people pray and they go off the key. That is the voice I see in him when sometimes when he really go mad, he go radical, somebody that is test for justice. And that voice, I didn't see it in Mr. Muyiwa. You understand that? Yes, I saw Mr. Muyiwa today. He was struggling. I would have preferred that maybe is somebody like Papariano standing in front of that signpost, or somebody like who will I say that is have a loud, a good voice of command that when you speak, not the English aspect of it, you understand? When you speak, you command words, you understand? I don't see that in Mr. Muyiwa today. He struggled, he was saying something that really makes sense, truly makes sense, but how I wish is an activist voice, somebody that have a stronger voice, that will not struggle with it. You can see, yes, Ayanyika, you can see at a point, Mr. Muyiwa was frustrated. He was frustrated. That's the sign of a very quiet person. He get frustrated at a point. He did well, but I wish he can do more.
He did his best. So I believe in you. I was disappointed I couldn't go on with the protest, like watch and contribute, because I never knew today is going to be a busy day for me. But I believe I'm going to get the video to watch or whatever. But then I believe people are saying he tried his best, and let's just appreciate the little he's done, and just for the kind of nation, the nature he has. So just like you before, you were not so bold like this in your speech. Just like me too, I'm like the cool type, but when it gets to the radical point and I'm at the breaking point, I think that's when me too, I go gaga. But naturally, I'm the quiet, shy person, but I could flow. But when it gets to that radicalism aspect, the rugged aspect. When it gets to that point, believe me, you trust me, I'm always at the peak. So for me, it's just like I'm in and out. It depends on the mood. It depends on the flow. I think I flow along. That's me anyway. If I'm outside there doing that shit, believe me, you, everybody will start wondering, like, is this engine room? I'll just scatter everywhere, break the tables, the feet, everything. But when it gets to the normal season, I flow with the season. But let's appreciate him though. He has tried his best. God bless everyone that came out today in UK, in US. God bless you all. Standing for justice is the best. Thank you so much. I appreciate you all. Anywhere you are, to the whole world, I say thank you.
Was the protest a show off or it's with me?
Nothing like show off. Everybody left their various homes. They left their jobs to go for the protest. I don't think there is any.
Go on, let me go into here. Go on.
I don't think there is anything called show off. If you could, abroad, time counts. So for people to leave their job, their homes, and to go for protest, believe me, we must appreciate it. That's it. That's it. That's why I'm saying thank you to everyone. God bless you all. I appreciate your time, your devotion, everything about you. Thank you, everyone. God bless you.
Yeah, the protest was a good one. It's a message, a very strong message passed across to the lab. Wherever that lab, the members of the CEO of that lab is today, they might be having a very strong meeting right now because they probably don't know what is going to come after then, after this, and this is America. That place can be shut down for investigation. So they might be having a strong meeting and trying to get in touch with the third party. What did you tell your people? You know, what did you tell your people? Question is going to be asked today, tomorrow, because they don't know what is going to be the next step. And it's good.
Yeah.
Yeah, it's good we have a copy of that letter they submit to the lab. We need to have a copy of it.
Yeah, I think I could remember this morning when Lizzie was talking and he was saying that they couldn't allow them to stay in front. This thing is going to, something is about to go down, something like that. So I came up quickly to correct her. Hello, the lab cannot allow protest right in front of their gate. There is movement. You have different people coming in. Just like I told, I said, just because it's Pennsylvania, if it's here in where I am, I have access to those labs, so I could easily walk in. It's not even polite and it's not allowed for any protest to, because you have people moving, there is movement in and out. So definitely they create a space for them.
But they were scared.
It's a space.
They were scared. They don't know what was coming. The access road was blocked. They blocked the access road. I saw it. They blocked.
Yeah, that's what I'm saying. It's not polite for them to even stay by that. Please, I'm just telling you the right protocol. They can't allow them to go on protest with the access road.
You see, the right protocol, because then too, they what is going on, because then too, they didn't follow the right protocol. You understand? So something need to be, yeah, they didn't follow the right protocol.
No, because if they had now, this is the protocol. Yeah, if they have really, I don't know if they followed or not, but if truly they followed, they would have given them date, time, where, the avenue and everything. So I think that was the reason why they created another space for them aside the parking lot.
Is the police that create a space for them because they thought it was going to be huge.
Oh,
You understand?
okay. So it's normal. The police are always the one giving space, then they barricade the place.
They thought, yeah, and they don't want them to be proper.
And it's a normal thing. And believe me, this protest didn't go in vain. I'm telling you, they're going to act on it. This is US. They are going to act on it.
No, it's not going.
It is not Nigeria.
It's not going.
Anywhere abroad, they act because they respect. Okay, there is a video I'm going to give. I'm going to send it to you. I think Lizzie even has it on her platform. Just the geese. You can imagine the geese. The geese were on the highway. And what happened? The state police came out.
With the like the 911 ambulance, they came out and they protected those geese on the highway. Just the geese, the mother and the children.
Yeah. What about the one that said,
State police drove there. You know, it's just like a barricade protecting the geese. How much more a human life?
Yeah. We'll see. We'll see what we're going to do with the Jonestown lab. I think we'll see how we can connect to see how they're going to go to Jonestown for the other second lab, which is the third party. The third party. Now they pass a message across to these people today, the CEOs, everybody, the managers. They should be having
They're gonna hold, yeah, they're gonna hold heart on it. That is certain. How I wish it could be in New York lab, they have acted.
The next,
I will just go straight there to get the information.
The next step, The next step, what they're going to get now is going to be a letter to the Congress.
Direct one.
The Congress, the person representing that subdivision where this lab is stated at, and where the other lab in the Jonestown is stated at. We have the representative now. So what they did today, they might not be a lot, but it carries a lot of weight for those of us in the United States. It's awareness of what is coming to them on the pipeline, you know. So somebody needs to be investigated.
Dynamic and independent. Susie's place is far, far, far away. Okay, that's why she couldn't attend. Susie's state is far, far, far away.
Now they ask, Tell them to buy my
Nearby, okay, she would. Even me, I could have been there, but believe me, you, I was indisposed because my boss didn't allow it. You can't just be given, you know, when you have a job, okay, when you have a job and you have an impact or a place you are holding in that.